Mo fọpẹ́ fọlọ́run Olódùmarè fún dídá tó dá ìran àwa ọmọ aládé sí orí ilẹ̀ àwọn baba ńlá wa, orílẹ̀-èdè Democratic Republic of Yorùbá, pẹ̀lú èdè kan náà, àṣà kan náà àti ìṣe kan náà, tó sì wá fún wa ní ọgbọ́n, ìmọ̀ àti òye èyí tó tayọ gbogbo ẹ̀yà yòókù lágbàáyé, tó sì rán olùgbàlà wa sí wa, Màmá Mua, wípé ní déédéé ìwòyí kí a padà sí orí ilẹ̀ baba ńlá wa, tí Màmá Mua sì ti kó wa padà. Mo wá fi Màmá wa Mua, ìyá àwọn ọ̀dọ́, fi kí gbogbo ọmọ nílẹ̀ Yorùbá pátápátá wípé ẹ kú bí ojú ọjọ́ ṣe rí. Á yẹ gbogbo wa, kò ní yẹ lẹ́fẹ̀ẹ́nikẹ́ni pẹ̀lú àṣẹ Èdùmàrè. Ìjáde mi lónìí ó dá lórí gbólóhùn àti ìmọ̀ràn tí Màmá Mua gba ìlú Àrírèmáṣe tí àkójọpọ̀ àwọn amúnilẹ́rú àjòjì látìta tí agbésùmọ̀mí Tinubu ń ṣe àkóso ìjọba lé lórí, tí ìwọ àtàwọn gómìnà rẹ̀ ń jẹ gàba káàkiri lé lórí orí ilẹ̀ Democratic Republic of the Yorùbá. Èmi gẹ́gẹ́ bí olórí adelé Democratic Republic of the Yorùbá DRY tí mo gba gbogbo ẹnu ọmọ Yorùbá sọ̀rọ̀, Tinubu, ìwọ àtàwọn agbésùmọ̀mí gómìnà rẹ tí ẹjọ́ ń jẹ gàba lórílẹ̀‐èdè mi, orílẹ̀‐èdè Democratic Republic of the Yorùbá, ẹ jáde kúrò lórí ilẹ̀ àwọn baba ńlá wa, àgàgà ẹ̀yin gómìnà. Eléyìí jẹ́ ìkìlọ̀ ìgbẹ̀yìn fún ẹ̀yin agbésùmọ̀mí Nàìjíríà. Gbogbo ibi tí ilẹ̀ Democratic Republic of the Yorùbá dé ní àpapọ̀ ibi tí wọ́n ń pè ní Nàìjíríà kò rújú rárá. Gbogbo àwọn ìpínlẹ̀ mẹ́jẹ̀ẹ̀jọ bẹ̀rẹ̀ láti ìwọ̀ oòrùn àpapọ̀ ibi tí wọ́n pè ní Nàìjíríà títí lọ dé apá kan Niger àti apá kan Kebbi ní gbogbo ilẹ̀ tó jẹ́ ti Democratic Republic of the Yorùbá DRY. Mo tún tún sọ lẹ́ẹ̀kan sí i, gẹ́gẹ́ bí olórí adelé Democratic Republic of the Yorùbá tí mo ti gbogbo ẹnu ọmọ ìbílẹ̀ Yorùbá lápapọ̀ lágbàáyé sọ̀rọ̀, kí ìjọba ìlú Àrírèmáṣe Nàìjíríà pẹ̀lú ẹ̀yin gómìnà tí ẹ̀ ń jẹ gàba lórí gbogbo ìpínlẹ̀ mẹ́jẹ̀ẹ̀jọ ti DRY, kí ẹ gbé gbogbo agbára ìṣèjọba tó kan dandan fún gbogbo Chief Justice àti Accountant General ti ìpínlẹ̀ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Yorùbá. A mọ̀ wípé irú kọ̀ọ̀kan náà ní gbogbo yín ní ìlú Àrírèmáṣe, alájẹbánu ìmọ̀tara ẹni nìkan tí ẹ kò sì bìkítà ọmọlàkejì rárá ní ìlú Àrírèmáṣe Nàìjíríà. Ṣùgbọ́n tí a sì máa dá gbogbo ẹ̀yin Chief Justice àti Accountant General wọ̀nyí lẹ́kọ̀ọ́ lórí gbogbo nǹkan ìfẹ́ àti ìṣòdodo sí ará ìlú àti ìtẹ̀lófin lẹ́sẹẹsẹ ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá DRY. Nítorí náà, Chief Justice Kazeem Alugba àti Accountant General Dr. Shefiu Abiodun Muritala ti ìpínlẹ̀ Èkó ní kí Gọ́vnà Babájídé Sanwó-Olú fa gbogbo agbára ìṣèjọba tó kan dandan lé lọ́wọ́ kó sì fi orí ipò sílẹ̀. Chief Justice I.S. Yerima àti Accountant General Mrs. Kíkẹ́lọmọ Adijat ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ní kí ìwọ Ṣèyí Mákindé fa gbogbo agbára ìṣèjọba tó kan dandan lé lọ́wọ́ kí o sì fi orí ipò sílẹ̀. Chief Justice M.A. Dípẹ́olú àti Accountant General Túndé Arẹ́gbẹ́ṣọlá ti ìpínlẹ̀ Ògùn ní kí ìwọ Gọ́vnà Dàpọ̀ Abíọ́dún fa gbogbo agbára ìṣèjọba tó kan dandan lé lọ́wọ́ kí o sì fi orí ipò sílẹ̀. Chief Justice Oyèbọ́lá Adépèlé Òjó àti Accountant General Ọ̀gbẹ́ni Rasheed Ọlálérè Alábí ti ìpínlẹ̀ Ọ̀ṣun ní kí ìwọ Gọ́vnà Adémọ́lá Adélékè fa gbogbo agbára ìṣèjọba tó kan dandan lé lọ́wọ́ kí o sì fi orí ipò sílẹ̀. Chief Justice Oyèwọlé Adéyẹyè àti Accountant General Ọlánìkẹ́ Títílayọ̀ Ọláyínká ti ìpínlẹ̀ Èkìtì ní kí ìwọ Gọ́vnà Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí fa gbogbo agbára ìṣèjọba tó kan dandan lé lọ́wọ́ kó sì fi orí ipò sílẹ̀. Chief Justice A.O. Odúṣọlá àti Accountant General Ọ̀gbẹ́ni Ṣẹ́gun Ìlérí Òrìṣàbínọ́nẹ̀ ti ìpínlẹ̀ Ondo ní kí ìwọ Gọ́vnà Lucky Ayédàtiwa fa gbogbo agbára ìṣèjọba tó kan dandan lé lọ́wọ́ kó sì fi orí ipò sílẹ̀. Chief Justice Josiah Májẹ̀bí àti Accountant General Dr. Abiba Oyiza Onumoko ti ìpínlẹ̀ Kogi ní kí ìwọ Gọ́vnà Alhaji Ahmed Usman fa gbogbo agbára ìṣèjọba apá kan Kogi lé lọ́wọ́, bẹ̀rẹ̀ láti omi River Niger tó jẹ́ ìpàlà láàrin orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá àti ìlú Àrírèmáṣe agbésùmọ̀mí Nàìjíríà tí a mọ̀ sí South South, kí ẹ sì máa bójútó apá kan Kogi yìí débi ìpàlà títí a máa wá fi bẹ̀rẹ̀ ìjọba wa lóníṣánṣán, tí a sì máa dá apá kan Kogi yìí padà sí Old Ọ̀yọ́ Empire, orúkọ tó ti ń jẹ́ láti ìgbà ìwáṣẹ̀.
Chief Justice Abiodun Adebara àti Accountant General Alhaji Sani Abdulganiu ti ìpínlẹ̀ Kwara ní kí ìwọ Governor Abdulrahman Abdulrazak fa gbogbo agbára ìṣèjọba tó kan dandan lé lọ́wọ́, kó sì forí ipò sílẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀, ìkìlọ̀ ìgbẹ̀yìn lélẹ́yìí jẹ́ fún gbogbo ẹ̀yin gómìnà tó ń jẹ gàba yìí. Ẹ gbé gbogbo agbára ìṣèjọba tó kan dandan fún Chief Justice àti Accountant General ti ìpínlẹ̀ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Democratic Republic of the Yorùbá, kí ẹ sì máa ṣàbójútó rẹ̀ títí a máa fi bẹ̀rẹ̀ agbára ìṣèjọba wa lóníṣánṣán. Chief Justice Abiodun Adebara àti Accountant General Alhaji Sani Abdulganiu, mo fẹ́ pe àkíyèsí yín sí ìpínlẹ̀ Kebbi àti ìpínlẹ̀ Niger. Omi River Niger ló pa ààlà láàrin ilẹ̀ Yorùbá, Old Ọ̀yọ́ Empire, níbi tí a mọ̀ sí Kwara lónìí, àti ìlú Àrírèmáṣe Nàìjíríà ní apá àti àríwá, tí ìjọba ìlú Àrírèmáṣe yìí sì gé lára ilẹ̀ Old Ọ̀yọ́ Empire, tí wọ́n sì fi ń pe Kebbi àti apá kan Niger. Mo fẹ́ kí Chief Justice àti Accountant General ìpínlẹ̀ Kwara máa ṣàbójútó ìpínlẹ̀ Kwara tó fi lọ dé omi River Niger tó pa ààlà láàrin orílẹ̀-èdè Yorùbá àti ìlú Àrírèmáṣe Nàìjíríà títí a máa fi bẹ̀rẹ̀ ìṣèjọba wa níṣànsán. Lákòótán, mo ti ṣe gbogbo ìkìlọ̀ àṣekágbá yìí fún gbogbo ẹ̀yin ajẹgàba gómìnà ti ìjọba agbésùmọ̀mí Nàìjíríà kí ẹ gbágbára ìṣèjọba sílẹ̀ fún àwọn Chief Justice àti Accountant General yín ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan káàkiri lórílẹ̀-èdè Yorùbá láì tasẹ̀ dúró. Wọ́n ní kókókó báyìí làárọ̀ fàdítì, ogun àgbọ́tẹ́lẹ̀ sì nìyí kì í parọ́ èyí tó bá gbọ́n. Wọ́n sì tún ní tí a bá lu ìlù àgídìgbo, ọlọ́gbọ́n ló ń jó, ọ̀mọ̀ràn ló ń mọ̀. Àfojúdi gbogbo ẹ̀yin gómìnà agbésùmọ̀mí lákòókò yìí, ewu ńlá ló jẹ́ fún ẹ̀yin àti gbogbo ẹbí yín pátá, nítorí wípé lẹ́yìn èyí kò ní sí àyè fún ìkìlọ̀ kankan mọ́, kò dẹ̀ ní sí ìdáríjì fẹ́nikẹ́ni yín mọ́ bó ti wù ó mọ́, nítorí wípé ìparun yín ti dé tí gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá kò sì ní gbúròó yín mọ́ títí láéláé lórílẹ̀‐èdè Democratic Republic of the Yorùbá, tí ayé bá ń jẹ́ ayé, tí ọ̀run sì ń jẹ́ ọ̀run. Mo wí tèmi ná, gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá, ẹ rí wípé ẹ̀ ń dúró ṣinṣin, nítorí wípé àkókò ìgbáradì fún àjọyọ̀ tó ti wọlé dé la wà yìí. Ọkọ̀ ìrìn àjò wa ti balẹ̀, a sì ti débi tá à ń lọ. Ìpè ló kù kí Ọlọ́run Olódùmarè jẹ́ kí ọjọ́ náà bá wa láyọ̀ nínú okun àti agbára. Kí Ọlọ́run Olódùmarè bùkún Democratic Republic of the Yorùbá, DRY. Lẹ́yìn Ọlọ́run, Yorùbá lákọ̀ọ́kọ́. Ẹ ṣeun, mo dúpẹ́.